Guest room, attack, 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 attack. Ó yá, ó yá.
Ní sùúrù, ó la attack. Àwọn Musa já abẹ́rẹ́ pẹ́ sọ pé kí n lọ bùyàn jẹ ni, ẹni sùúrù.
Yín kò bù mí jẹ ni.
Àmì ní bùyàn jẹ, but ọ̀rọ̀ yín yé mi. Mo mọ mo máa ṣe fún yín láàárọ̀ yìí. But before then ma, mo dé ìsìn ní Musa ń sọ fún mi pé ọ̀gá jí jáde láàárọ̀. Mo dẹ̀ mọ̀ pé ọ̀gá òkè ń jí jáde láàárọ̀, ṣé kò sí? Ṣé níjà ni?
Ẹ bá wa rí fí. Ọba ti dé. Àárín fi ti wá dé báyìí. Wọn kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ó ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí máa poke nose sínú family affair mi? Ní ọjọ́ wo lèmi àti ẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ọkọ mi? Ẹ́ o ti feel pé o ti big débi pé wàá máa béèrè ìbéèrè àgọ̀ lọ́wọ́ mi, àbí? Ẹ kò sí wàhálà, ọ̀rọ̀ ẹ ti yé mi. O ti bàjẹ́ gan, èmi ni mo bà ẹ́ jẹ́, ó dẹ̀ ti yé mi. Ṣèbó ní bí mo ṣe jù sí ẹ tó fi hàn, bí mo ṣe sọ̀rọ̀ sí ẹ tó fi gbà. Lọ síta, lọ bá mi pé Musa wá. Ṣé kí ẹ lọ bá mi pé Musa wá.
Madam, ẹ má ṣe yẹn. Baby, má ṣe yẹn.
Ẹ mo ó ti sú ẹ ni.
Musa wèrè wo nìyẹn? Ọmọ Musa sí mi, madam. Ẹ wo náà, Musa olóorun yẹn sí mi. Àwọn lọ fà ó jìnnà síra wọn.
Ẹ ń pẹ́ náà, mo ti sú ẹ ni.
Kí ni Musa fẹ́ ṣe? Kò yẹ, ẹ má bínú.
Ń bẹ́ẹ̀
Mo kàn ní kí n show concern ni. Nǹkan tó ṣẹlẹ̀. Ṣe wá pé bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn, ẹ sọ pé attack. Ẹ ṣe bẹ́ẹ̀ yẹn sọ yẹn, ẹ̀mí tó wọnú mi, ẹ̀mí bingo ni. Kò yẹ yín sìn.
Ṣé kí wọ́n attack jàre, attack, attack, attack.
Showing now on Premium TV.
Adekaz